Òjò, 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 òjò. Ọ̀pá tí rí kọlẹ̀ ó kọ̀run. Òjò, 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 òjò. Ọ̀pá tí rí kọlẹ̀ ó kọ̀run. Òjò.
Rain. Òjò. Rain is a very beautiful thing. Rain is a wonderful gift from Elédùmarè himself. Rain is a beautiful gift from him to humankind. And note, it is very, very important that we all know that we have two types of rain. Àkọ́kọ́, a ní òjò ìbùkún. Èyí ni àwọn òjò tó máa ń súnni báre, òjò tó máa ń léni báre, àti òjò tó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ìkórè wá. And secondly, a ní òjò tí ẹnikẹ́ni ò gbàdúrà kó rọ̀ sí ilé wọn. Àwọn òjò yìí là ń pè ní òjò ẹ̀sín tó máa ń rọ̀ sórí aṣebi.
Kó má rọ̀ sórí mi o, kó má rọ̀ sórí wa o. Òjò aṣebi, òjò apani o, kó má rọ̀ sórí wa o. Kó má rọ̀ sórí wa o, kó má rọ̀ sílé wa o. Òjò aṣebi, òjò apani o, kó má rọ̀ sílé wa o. Kó má rọ̀.
In order not to waste our time, I would love to tell you a story. And this story is about Ashani and Aduke's Foundation. A very short time ago, they got a small rented apartment where they were doing what Eledumare have sent them to this world to do, which is the making of Adire clothes and empowering of the youth and women. Empowerment of youth.
Aṣọ àdìrẹ ká gbé lárugẹ, aṣọ àdìrẹ ká gbé lárugẹ, Àṣàní Àdùkẹ́ Foundation, aṣọ àdìrẹ. Àṣàní Àdùkẹ́ Foundation, aṣọ àdìrẹ ká gbé lárugẹ, aṣọ àdìrẹ ká gbé lárugẹ, aṣọ àdìrẹ ká gbé lárugẹ, Àṣàní Àdùkẹ́ Foundation, aṣọ àdìrẹ ká gbé lárugẹ, Àṣàní Àdùkẹ́ Foundation, aṣọ àdìrẹ ká gbé lárugẹ.
Talking about Adire, we have different and various types of Adire clothes. We have Adire Oníko, Adire Ẹlẹ́kọ, Adire Alábẹ́rẹ́. Whichever type of locally handmade Adire, they were globally accepted and globally loved. This they were doing, and they were doing so well. They were also making living out of it, and at the same time, they were empowering our youth and women in order to sustain our cultural heritage. But on this fateful day, there comes a very heavy rain and heavy storm.
Òjò ló ń rọ̀ o, òjò ló ń rọ̀, òjò ló ń rọ̀ o, òjò ló ń rọ̀, rọ̀ nílé lóko o, òjò ló ń rọ̀ o, òjò ló ń rọ̀ o, òjò ló ń rọ̀, òjò ló ń rọ̀ o, òjò ló ń rọ̀, rọ̀ nílé lóko o, òjò ló ń rọ̀ o.
Ah. The rain and the storm was so serious that it destroyed the shed, which is the working point of Ashani and Aduke's Foundation. This also affected another person's property. And as we all know, the work of storm, which is also the work of Elédùmarè, tí ẹnikẹ́ni ò lè bí. This event that day led to a very big misunderstanding between Ashani and Aduke's Foundation and the owner of the affected property. And because of the misunderstanding, this became a very big burden and worry to her, to the extent that she almost got downcasted.
Àtùpà ẹ máa wọlé gbégbó, ìràwọ̀ rọ̀, òòrùn rọ̀, òṣùpá ò tàn mọ́ alẹ́. Àlejò ló dé lágànjọ́ òru, ìràwọ̀ rọ̀, òòrùn rọ̀, òṣùpá ò tàn mọ́ alẹ́. Àlejò ló dé lágànjọ́ òru, ìràwọ̀ rọ̀, òòrùn rọ̀, òṣùpá ò tàn mọ́ alẹ́.
But like the Yoruba do say, wípé tí ẹ̀mí bá ṣì wà, ìrètí ṣì ń bẹ. Bẹ́ẹ̀ ni Elédùmarè gbé ìṣe rẹ̀ dé. Tí Àṣàní àti Àdùkẹ́ tó dẹ̀ mú ìpinnu wọn pọ̀n láti padà sí ìdí iṣẹ́ tí Elédùmarè fi rán wọn.
Àǹfààní ibòmíràn tí ó gbòòrò ju bí tó ti ń bọ̀ tẹ́lẹ̀ lọ. They later got a place which is bigger, larger, spacious and suitable for the work they were doing. A place that God himself have already chosen for them. Ask me where? Where? Yeah, at Olobore. Yeah, they will begin to flourish because this is the beginning of where God is taking them to. Can you now see that all these things that happens to them was actually a blessing in disguise? Because when you look at the beginning of the story, when you look at it critically, it was as if the rain that fell the other day, it was as if like pé òjò ẹ̀sín ni. But at the end of the story, the rain was actually òjò ìbùkún. Because the rain pushes them into greatness. Ṣé wá rí i pé tólúwa bá ń ṣe bí, ǹjẹ́ a lè sọ pé tólúwa bá ń ṣe rere, ǹjẹ́ a lè sọ pé Olúwa ń ṣe bíbí? Irọ́ o, rere ni iṣẹ́ Olúwa. Ashani and Aduke, continue doing your good work nítorí pé Olúwa ti ṣe yín lóore.
Olúwa ti ṣe wá lóore. Olúwa ti ṣe wá lóore o. Àṣàní Àdùkẹ́ wọ́n dúpẹ́ o. Òjò ìbùkún tó rán sí wa. Olúmọ̀rè ṣe wá lóore. Olúmọ̀rè ṣe wá lóore o. Àṣàní Àdùkẹ́ Foundation o. Olúwa ti ṣe wá lóore. Olúwa ti ṣe wá lóore o. Àṣàní Àdùkẹ́ Foundation o. Olúwa ti. Olúwa ti ṣe wá lóore o. Àṣàní Àdùkẹ́ Foundation o. Olúwa ti. Olúwa ti ṣe wá lóore. Olúwa ti ṣe wá lóore.
Kẹ́ bá lè mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun gan ni o. It's not because she's my sister, she's doing a lot, a lot. Tá a bá wo gbogbo nǹkan tó wà nínú ilé yẹn, ẹlòmíì ò tiẹ̀ tí ṣe half of it. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ni, ó ti yẹ kí wọ́n ti di billionaire. Yes, ó ti yẹ kí wọ́n ti di billionaire, but because iṣẹ́ wọn kò ń ṣe iṣẹ́ afẹ́fi lówó nìkan, wọ́n fẹ́ serve humanity. That is why she's like this. But I can assure you that the Ministry of Culture and Tourism, mo fi gbogbo ẹnu sọ wípé we are ready to partner with her. Pẹ̀lú nǹkan tí mo tún rí yìí, máa mú ọ̀rọ̀ padà lọ sọ́dọ̀ àwọn ọ̀gá mi pé gbogbo nǹkan tó bá máa gbà ní kẹ́ jẹ́ ká fi fún. Let's encourage this woman.
Madam Lizzy àti ẹni tí ó ṣojú fún alábòjútó ti àṣà tí ìgbélárugẹ, tourism and àti gbogbo àwa ènìyàn tí a wà lórí ìjókòó tí a wá bá wọn mójútó ayẹyẹ yìí. Praise God. Ẹni bí tẹ bá ń gbọ́ praise God lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó yẹ kí yẹn ti yé yín. So èmi gẹ́gẹ́ bí ènìyàn kan, mo jẹ́ ẹni tí ó fara mọ́ àṣà. Bí mo tilẹ̀ kàwé, bí mo tilẹ̀ travel, bí mo jẹ́ ẹni tó ń káàkiri, mo máa ń gbàgbọ́ ní ọkàn mi pé ilé ni àbọ̀ sinmi oko. Mo sì ní èrò kan ní ọkàn mi pé àwọn ìjọba wa, gómìnà ìpínlẹ̀ Ògùn, Prince Dàpọ̀ Abíọ́dún, ó gbìyànjú nípa ti àdìrẹ, ó sì kan sára sí i, torí pé ohun tí ènìyàn bá ní, òun ní tiẹ̀. Ọ̀rọ̀ àdìrẹ, ọ̀rọ̀ èdè wa, ọ̀rọ̀ aṣọ wa, àǹkárá, èyí tá à ń ṣe níbí, Àwọn ìjọba wa ló bà ayé wa jẹ́. Ayé wa tí wọ́n gbọ́, àwọn ìjọba wa ló bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Àwọn ìjọba wa ló bà ìṣèjọba jẹ́ ní orílẹ̀-èdè wa. Àwọn ni wọ́n kò mọ bí ọjọ́ iwájú ṣe yẹ kó rí. Àwọn ni wọ́n mọ bí ọjọ́ iwájú ṣe yẹ kó rí. Ọ̀ ká sọ wípé àwọn olóyìnbó ń pè ní kan ní deliberate intention, pé mo mọ̀ọ́mọ̀ mo fẹ́ ṣe ohun tí ọkàn mi fẹ́ ṣe. Ọkàn àwọn alága ìjọba wa, ọkàn wọn kò fẹ́ gbé Nàìjíríà, kò fẹ́ ràn Nàìjíríà lọ́wọ́. Ọkàn wọn kò fẹ́ ràn Nàìjíríà lọ́wọ́. Tí mo wí nù ni pé àti kékeré wa àti píníṣín àti tó dàgbà wa, nǹkan ilẹ̀ òkèèrè la máa ń fẹ́ láti jẹ. I am telling you sincerely, ẹgbẹ́ mo lè sọ fún yín, nǹkan tó wá láti ilẹ̀ òkèèrè la máa fẹ́ wọ̀. Ẹ̀wọ̀ títí kan bàtà tí à ń wọ̀ sẹ́sẹ̀, ó máa proud wá pé Gucci ló wọ̀. Èmi ò mọ tán pé Gucci o. I'm telling you sincerely, mi mọ any international design. Wọ́n á ní ó lo belt kan, ó lọ ra belt kan, ó ra belt 500,000, ó ra belt 1 million, bàtà 3 million, wọ́n á gbogbo àwọn kan. Yes, bí orí bá ṣe tó, Ọlọ́run ló ń fọ́ lórí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ká ṣe ìlú kó dára ni, bí ènìyàn tilẹ̀ jẹ́ ẹni tó ní taste tó fẹ́, tó pé nǹkan ńláńlá ni ọkàn rẹ̀ fẹ́, tó bá ti lè dé ìjọba, ìjọba should be low profile, ìjọba should be normal thing. Ká ta fẹ́ jẹ yẹn, ká minimize ẹ̀. So ibi tí àwọn ìjọba yẹn, ibi tí wọ́n irú àwọn nǹkan báyìí, ó yẹ kí wọ́n máa fojú sí, kí wọ́n máa ràn lọ́wọ́. Èmi ò mọ iye loan tí Madam Lizzy tí ìjọba ìpínlẹ̀ Ògùn tó ti fún un. I don't know. Mo ṣáà mọ̀ pé medium scale aṣojú commissioner ẹ wà ní tòsí. Olùṣèṣì Ọbátẹ̀yẹ lórúkọ tèmi. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ti ń bẹ, ìlú yìí ni wọ́n bí mi sí. Ọmọ Ìgbórè ni mí, ọmọ Abẹ́òkúta ni mí láìda ṣọ́ọ̀tù yẹn mi sìn. Ìlú yìí ni wọ́n tọ́ mi, ìlú yìí ni mo dàgbà sí, ibẹ̀ ni mo lọ sí school, ìlú yìí ni mo ṣe ìgbéyàwó sí. Gbogbo oore tí mo ṣe láyé mi, ìlú yìí ni. Bí mo ṣe wà níwájú yìí, microphone tí mo dì mú yìí, about 50 countries ló di microphone yìí mo níwájú yìí. Máa lọ, máa padà sí ìlú Abẹ́òkúta yìí. Ibikíbi tí mo bá dé, anywhere in the world, tí n bá gbé microphone, máa kọ́kọ́ sọ ìtàn ara mi, ibi tí wọ́n ti bí mi. Abúlé Ọbátẹ̀yẹ ni wọ́n bí mi sí. Màá describe ibi tí abúlé Ọbátẹ̀yẹ wà, bí ẹ ṣe lè dé abúlé Ọbátẹ̀yẹ. Màá describe ẹ fún wọn bí tí abẹ́ Ìgbórè wà, wọ́n ṣe lè dé Ìgbórè. Màá describe ẹ fún wọn pé ẹ wádìí mi o, tí ọ̀rọ̀ tí mo sọ yìí tó bá jẹ́ irọ́ ni. Kí ni mo sọ fún yín pé ojú ò tì mí pé mo wá láti Nàìjíríà, ojú ò tì mí pé mo jẹ́ ọmọ Abẹ́òkúta. Mo máa ń ṣe conference káàkiri all over the world, ó ń gbé mi káàkiri. Tẹ́ bá gbàgbọ́, mo lọ sí London lẹ́nu, mi ò lọ ṣeré, mi ò lọ visit, mo lọ organize conference mi ní Nàìjíríà bí all over the world. Wọ́n wá bá mi nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ conference ẹ̀, ó di márùn-ún bíi ìkẹfà wọn la fẹ́ ṣe. Wọ́n ní ibo la ti fẹ́ ṣe? Àwọn kan ní ká lọ ṣe l'Àbújá, àwọn kan ní ká lọ ṣe l'Ékòó. Mo lé èmi ọmọ Joseph Jala kí èmi ni Ọlọ́run gbé sókè, èmi ló fún ní gbogbo àwọn Ọlọ́run ló fi fún mi. Ibi tí mo wà yẹn, ibi tí odò wà ni wọ́n ti ń pọn. Wọ́n ní yes, wọ́n ní ká lo bá ṣe máa ń ṣe design wa. Wọ́n ní Olúmọ Rock, kí lóò gbé map Olúmọ Rock yẹn tí Ọ̀túnba mẹ́ta rẹ̀ ṣe, ó ní mo máa ń gbé sórí flyer wa. Commissioner, I am not ashamed to put Olúmọ Rock lórí flyer tí gbogbo àgbáyé tó máa rí. Tí wọ́n bá dẹ̀ wá síbí bábà wá ṣe conference yẹn, wàá gbé wọn lọ sí Olúmọ Rock yẹn, wọ́n á débẹ̀, wọ́n á dé FUNAAB, wọ́n á dẹ̀ lọ káàkiri ìlú Ẹ̀gbá yìí, wọ́n fi wọ́n wá bá mi. Àdìrẹ tí Madam Lizzy gbé yìí, ohun tí ọ̀rọ̀ èmi àti wọ́n fi click ní wípé mo gbà wípé ní Abẹ́òkúta yìí, ibi tí wọ́n bí mi sí nìyẹn. Tọ́lọ́run dẹ̀ rọ̀ mí lọ́wọ́ to be international. Àwọn international yẹn, wọ́n dẹ̀ ń wá bá mi ní Abẹ́òkúta yìí. Kí ló wá yẹ kí n ṣe? Yẹ kí n lọ kó léèsì sọ́rùn ni, àbí kí n lọ kó sọyán sọ́rùn, àbí kí ni kí n ṣe? The best thing ni wípé aṣọ tóbìnrin wọ̀ yìí, thank God, colour ta máa ń lò fún conference at every year, wọ́n pé 500 àdìrẹ ni wọ́n máa wọ̀. Conference mi tún bọ̀ ní August 15, 16, 17. Hello madam, àdìrẹ yẹn náà Òní màá kó sí wọn lọ́rùn. Èmi á tún dán agbádá gbogbo wọn pátá abẹ́ẹ̀kọ́. I'm telling you sincerely, nínú academic gown mi, àwọn náà nìyẹn. Praise God. Àwọn àjọ ní there must be local content, good local content. Àdìrẹ ọlábí dúró. Gbogbo àwọn tó jẹ́ officials, àwọn academic or whatever, tá bá fẹ́ tó ṣe graduation ọdún yìí, gbogbo wọn pátápátá náà máa ní design àdìrẹ nínú gown. Èmi rí yẹn bíi little contribution tèmi to the development of the economy of this land and of Nigeria. Bẹ́ẹ̀ náà ni mo ṣe fẹ́ rọ̀ wá, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìjókòó, ẹ̀yin àǹtí mi pupa, ẹ̀yin àǹtí mi dúdú, mo fi Ọlọ́run bẹ̀ yín, kò sí nǹkan kan tí a ò bá ti lè look inward, ìyà máa pàpà jẹ wá ni o. That's the truth I am telling you. Ní ọdún kan ní conference wa, 3 years or whatever, mo gorí stage, gbogbo wọn bẹ̀rẹ̀ sí pàtẹ́wọ́. Of course, torí tèmi náà ṣe wá, I'm the center of attraction. Mo dẹ̀ sọ fún wọn wípé mo ní wẹ́, each time máa ń bá discuss local content made, pé ẹ jẹ nǹkan tí a ṣe ní Nàìjíríà, ẹ wọ nǹkan tí a ṣe ní Nàìjíríà, ẹ jókòó lórí nǹkan tí a ṣe ní Nàìjíríà, ẹ mú nǹkan tí a ṣe ní Nàìjíríà. Mo máa ń bá every year, mo máa ń bá wọn sọ gbogbo all over the country tí mo lọ ẹ, Burundi, Uganda, Kenya, máa sọ fún wọn pé look, àwọn president wa, arúfin ni wọ́n. President tó ń wọ suit tí orílẹ̀-èdè, aṣọ orílẹ̀-èdè ẹ̀ tí kò kàn án ní ọrùn rí, ẹ sà, kí ló fẹ́ bá wa sọ? Ok, ẹ wo aṣíwájú wa, president wa, láti gba ta aṣíwájú ti jẹ president, mi ò rí English lọ́rùn rẹ̀. Agbádá ẹ̀ ló máa wọ̀. Bóyá irú aṣọ tó wà fi rán agbádá yẹn ọ̀tọ̀ ní level yẹn o, but then ṣe mọ̀ àṣà native wa yẹn àbẹ́ẹ̀kọ́ ò lè máa rí lọ́rùn ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Prince Dàpọ̀ Abíọ́dún, látọdún tó ti di gómìnà, agbádá àdìrẹ yẹn ò lè máa rí ní ọrùn gómìnà wa. Inú mi máa ń dùn sí àwọn yẹn. Àwọn ń ṣe nínú ìjọba, àwa náà ní kọ̀rọ̀ ń bí pẹ̀lú Madam Lizzy, àwa náà ń ṣe tiwa. So mo fẹ́ gbà yín nímọ̀ràn wípé ẹ̀yin àǹtí mi, ẹ̀yin bọ̀dá mi tí ẹ ò tẹ̀ ṣẹ̀ṣẹ̀, ohun tí àwọn òbí wa tí wọ́n fi lé wa lọ́wọ́ yẹn, don't go with it. Kò mú wa dé anywhere. Tó bá yẹ pé ńṣe ni a ti ń jẹ nǹkan tá a ní, tá a wọ nǹkan tá a ní, a ò ní máa lé dọ́là káàkiri. Economy wa kò ní jábọ́ nítorí pé àwọn tó ń darí wa, taste wọn, ohun tó ń jẹ sẹ́nu. Are you hearing me now? Àbí kó wá láti London, àbí kó wá láti Gẹ̀ẹ́sì. The last one tí mo fẹ́ bá wa sọ, ó ní èdè Yorùbá tí, hello, Bíbélì wípé gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tó sì ti kùnà ìjọba Ọlọ́run. Gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá tí à ń sọ Gẹ̀ẹ́sì, either níbi iṣẹ́ wa àbí ní orí pulpit, hello, gbogbo wa la pàpà kùnà. Èmi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo ní program kan. Madam, I was challenged principally ní Uganda àti Kenya. Mo ń bá wọn sọ̀rọ̀, àwọn ènìyàn yẹn ṣe pé we are both ECOWAS àti wọ́n dẹ̀ gbọ́ English àti Kenya. Wọ́n discover pé wọ́n bá máa sọ̀rọ̀ nínú big meeting, hello, Luganda náà máa sọ. Luganda ni wọ́n pe èdè wọn, èdè wọn náà wọ́n máa sọ. Tó táwa bá àwa tá dẹ̀ gbọ́ ọkọ̀ English là máa sọ. Wọ́n máa wí wọ́n kàn sọ wọn ní wọ́n pè pé, ṣé are you hearing me? Àbí àwọn ìjọ sọ, we are hearing you now. Wọ́n á ní pé, can you please just somebody come tell us briefly what I been saying? Ó dẹ̀ jáde síwájú, ó dẹ̀ sọ gbọ́ ọ̀rọ̀ tí mo kò tí ẹ̀ brief ẹ̀ ṣe ló sọ verbatim. Mo á ronú nígbà tá a parí meeting yẹn, mo á ronú mi, mo ló túmọ̀ sí pé a ti waste ilẹ̀ Yorùbá. Ghana, ẹ bá wà ní meeting wọn nínú church wọn, wọn ní bá yín sọ English. Twi, oríṣiríṣi èdè ló wà ní Ghana, kò náà máa bá yín sọ. Bẹ́ẹ̀ wà ní Kotonu, bẹ́ẹ̀ wà lẹ́niwíà, àwọn ní sọ French yẹn o, èdè wọn yẹn yóò máa bá yín sọ. Here ní Nàìjíríà yìí, president tó bá ń wàásù ní northern state, northern region, èdè wo náà máa ń sọ? Ṣùgbọ́n Yorùbá, tó bá máa wàásù, táwọn gómìnà tó bá máa campaign, èdè wo náà máa ń sọ? Àwọn pastor, èdè wo náà máa ń sọ lórí pulpit? Ta ló balẹ̀ jẹ́? Gbogbo wa ni. Wọ́n ní program kan, wọ́n sọ fún àwọn pastor wípé Gbogbo pásítọ̀ tó bá gun orí àga wàásù ní ilẹ̀ Yorùbá, tó bá ń lọ sọ Gẹ̀ẹ́sì, hello, ó pẹ̀lú ẹni tó ń pa ilẹ̀ Yorùbá yẹn, ó pẹ̀lú ẹni tó ń pa èdè yẹn. Ok, argument ni pé Ìgbò wà láàrin wa, Haúsá mélòó wà lára? Mo ní pé nínú ṣọ́ọ̀ṣì ti gbogbo wa, Ìgbò mélòó ló wà ńbẹ̀? Ẹ sọ Yorùbá kí wọ́n interpret ẹ̀. Ẹni tí ò gbọ́ Yorùbá abẹ́ẹ̀kọ́ àgbọ̀ ẹ̀ bó ti sí, nítorí pé Gẹ̀ẹ́sì, Gẹ̀ẹ́sì, Gẹ̀ẹ́sì là ń sọ, àwọn ọmọ wa ò gbọ́ Yorùbá mọ́. And èdè Ọlọ́run fi dá orílẹ̀-èdè. Ẹ gbọ́ tí mo sọ? God created nations by language. Èdè ẹnu olùdí tí tọ́lọ́run tó fi ń pè ní orí ilẹ̀ èdè, orílẹ̀ èdè tí wọ́n sọ lórí ilẹ̀ yìí. Ṣó ti yé wa nísinsìnyí? So but èdè tí Yorùbá yẹn ó làwa ti gbàgbé, àti jẹ́ ti English láti ẹ̀ sọ ẹ bọ̀ tí wọ́n máa ti English ni. In fact, tó wá bẹ́ẹ̀ kì í ṣe Lárúbáwá tí àwọn àfáà wa tí wọ́n gbọ́dọ̀ fi sọ̀rọ̀ ni, àwọn ọmọ Gẹ̀ẹ́sì náà bá dẹ̀ máa sọ lórí ìpè. So gbogbo ọ̀rọ̀ yìí bá gbogbo wa wí, àwa tí a ti dàgbà àti àwa tá ò ti dàgbà, pàápàá ẹ̀yin ọ̀dọ́. Hello. Finally, on my part, role wo ni mo play? Last born wa, you know Ọbáyẹmí. Nígbà tá a bí Ọbáyẹmí, Èkó la bí sí. Ilé wa, àwọn tenant wọn gbọ́ Yorùbá. Ìyá ẹ̀ náà, Èkó náà bí sí. Gbogbo wa Gẹ̀ẹ́sì là ń sọ. Everywhere ní neighbor wọn gbọ́ Yorùbá. Àwọn wo lọ́jọ́ kan mo lórí ìṣesí ayé ẹ ti bàjẹ́. Bí mo ṣe sọ fúnra mi nìyẹn. Mo ní, mo ní olùṣesí ayé ẹ ti bàjẹ́ pé ó bí ọmọ last born kò lè sọ Yorùbá. Ìwọ wá dé wàá máa lọ campaign káàkiri pé kí gbogbo wọn kọ́ máa sọ Yorùbá. Mo ní wọ́n sọ fún ẹ pé ẹni tó wà sọ fún wa pé ká sọ Yorùbá, ọmọ tiẹ̀ kò lè wá di wàhálà fún mi. Báwo ni fẹ́ ṣe o? Bá ronú lọ́jọ́ kan. Wọ́n ṣe wà ní long fact ọ̀rọ̀ ẹni mo kàn kí mọ́lẹ̀ ni mo ń gbé bọ̀ lókè Àrẹ́gbà. Àwọn neighbor wa mi tá à ń gbé, àwọn yẹn ò gbọ́ Gẹ̀ẹ́sì, àwọn yẹn ò lè sọ èbó, Yorùbá làwọn yẹn ń sọ. I am telling you, practical life tí mo ṣe nìyẹn. Kó wọn lè gbọ́ Yorùbá, mo ní okay. Bí sọ fún bàbá ẹ̀, akọ̀dẹ̀ mo ní okay. Bàbá yẹn mi, go lọ dó pẹ̀lú àwọn, go and stay with your friends. You can sleep there, whatever. Wọ́n free pẹ̀lú wa. Nígbà tó wọ́n máa lo ọ̀sẹ̀ kan bẹ̀ tó máa padà, ó ní mẹ́rin mi. Ó lọ pé, I'm telling you practical. Ó ní mo fẹ́ ṣu, mo fẹ́ tọ̀, ẹ mú dẹ̀ gbàlú rẹ̀ ń jó. I'm telling you sincerely. Torí pé mo mọ̀ pé ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. So nígbà tó ní mo fẹ́ ṣu, mo fẹ́ tọ̀, màmá ẹ̀ bínú sí mi. Mo ní kò lè bínú. Ọmọ mi kò lè lọ sí ilẹ̀ Ìgbò, kò lè lọ di anything. Ilẹ̀ Yorùbá, òun náà ló ti lè di gbogbo tó dà. Wọ́n á ní ọba tẹ̀, ọmọ ọba tẹ̀yẹ. Mo ní láyé tí òṣèlú ti wà, tí gbogbo ẹ̀dẹ̀ ti fọ́n kálẹ̀ yìí pé ọmọ mi ò ní lè sọ Yorùbá ní Abẹ́òkúta tí mo gbé àpọ́n ní ẹ̀wọ̀n. Nígbà tọ́lọ́run dẹ̀ máa bọ́tà búrẹ́dì, Lagos State Government, wọ́n kàn dẹ̀ gbé Yorùbá sínú syllabus wọn. Ó tàbí ó tàn. So gbogbo ẹ̀yin àǹtí mi, èmi fẹ́ mu wá ní àbá láàárọ̀ yìí pé ẹnikẹ́ni nínú wa kò gbọ́dọ̀ sọ Yorùbá, kò gbọ́dọ̀ sọ Gẹ̀ẹ́sì mọ́. Mo mú wá bí àbá pé àtẹni tó kàwé o, àtẹni tí ò kàwé o. Ṣé o pé mi ò sọ Gẹ̀ẹ́sì? Mo fi encourage ara mi ni o. I am telling you. Mo fi gbára mi níyànjú. Mo fi ń ran ara mi lọ́wọ́. Hello. Tí bá ń send text message àbí tí bá ń send WhatsApp message.
Àtẹ̀ránṣẹ́.
Ṣé àtẹ̀ránṣẹ́? Ẹ mọ nǹkan tí mo máa ń ṣe, máa fi èdè sí. I took my take my time. Máa máa wá àwọn èdè yẹn. Fóònù mi ó ní gbogbo facility ẹnu. Máa máa fi èdè sí. Do, mi, re, do, do, do. I'm telling you sincerely. Pé mo rí wípé ẹni tó bá máa jẹ́ olùkọ́, ó gbọ́dọ̀ kọ́kọ́ kọ́ ara ẹ̀. You must teach what you know. If you are teaching what you don't know, you won't have meaning. Ohun tó èèyàn bá mọ̀ ló lè kọ́ ènìyàn kí conscience ẹ̀ náà sọ pé lóòótọ́ lóòótọ́ èmi náà ń ṣe nǹkan. So mo fẹ́ gbà wá níyànjú, ẹ má kọ́ nǹkan tí ẹ kì í ṣe o. Nǹkan tẹ́ bá ń ṣe ní kẹ́kọ̀ọ́. Màmá kọmíṣánná, ẹ bá wa sọ fún gómìnà wa wípé á pàtẹ́wọ́ fún wọn bọ́n ṣe ń gbé àṣà wa lárugẹ, ṣùgbọ́n káwọn gómìnà wa náà kọ́ máa sọ Yorùbá. Àwọn ẹ̀yin tẹ́ wà níjọba náà, ẹ máa sọ Yorùbá. Àwọn ọmọ wa tó wà nílé, tó bá ti délé, ẹ máa sọ wípé don't speak vernacular. Okay, àwọn ọlọ́pàá mo pẹ̀lú ẹni tó sọ bẹ́ẹ̀, don't speak vernacular, you speak vernacular, you speak vernacular. Àṣà àwọn fúlẹ̀ ara wa ni, àṣà fẹ́ sọnù ni. Praise the Lord. Nígbà, hello, èdè wa ló sèmi ní ọjọ́ kan ní London. Mo wà ní, kí ló ti pè bẹ́ẹ̀, mo fẹ́ lọ sí Birmingham, the park, very important park. Mo kàn rí màá yẹn, mo ṣe rí ìlà lójú ẹ̀, mo ṣe dé bàbá yẹn, mo lé ẹkú rọlẹ́, ẹkú àsán o.
Ó ní, "Ah, Olúṣesí Ọbátẹ̀lé mọ́ ọmọ Abẹ́òkúta." Ah, ó ní èèyàn mi ló lè dìde. Torí ẹ mọ̀ pé mo ti rí sáì ó kọ ìlà, bóyá ìlà Ọ̀yọ́, bóyá Ọ̀ṣun. Wọ́n ní Olúṣesí Ọbátẹ̀lé mọ́ ọmọ Abẹ́òkúta ni ó lè dìde, ó lè yan tèmi, ó lè yàn ní sanwó ìwọ lè wọlé.
Ẹ bá mi ṣá wọn ní àtẹ́wọ́, ẹ ṣá wọn ní àtẹ́wọ́. A ti rí i pé ọ̀rọ̀ ń gbénu wọn, tó bá dẹ̀ ṣe tán, wọ́n á dìdí fún
Ẹ ṣeun. Ohun tí èèyàn ò ní kò lè fún yàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ohun tí ẹ bá ní, òun lẹ lè pín. Torí ẹ, ẹ jẹ́ kí gbogbo wa ká padà lọlé wa, ká lọ mọ láti ilé. Torí Yorùbá ní ilé báyìí la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Ròde.
Ẹ jẹ́ kí gbogbo wa ó ṣàtúnṣe. Òyìnbó pé èdè tiwa ní vernacular nítorí kì í ṣèdè tiwọn, èdè àjòjì ni. Á wá tini lójú jọjọ tí ọmọ Yorùbá bá wá lanu tó tún pe èdè ara ẹ̀ lédè àjèjì. Fúnra ẹ̀ ni ó sọ fọ́mọ pé mọ́ ọmọ ṣe ó ṣe. Ẹlòmíì ọmọ odó ó lè fi nu ọmọ ẹ̀ bọ́mọ ẹ̀ bá sọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe. Bọ́mọ ẹni bá ń jẹ eérú, ó ṣe Làwí, ó ṣe. Ojú gbà mí tí ìfòró ẹni bẹ́ẹ̀. Kóńkálùkù ọ lọ túbẹ̀ ṣe pẹ́tẹpẹ́tẹ̀ tá a lọ ní pọ̀pá ni. Ẹni tó bá tabà kó má fi ṣe bínú. Bí kò ṣe pé kó ṣe kíni, kó lọ túbẹ̀ ṣe. Eléyìí ọ̀rọ̀ àmọ̀ràn ni.
Wọ́n lọ́rọ̀ ò kì í tán. A máa máa sọ̀rọ̀ náà ni. Arábìnrin, kí ni àdàpè Lizzy báyìí? Tó ẹ̀ lè ní kọ́ máa pè ó.
Ah, ẹ mọ̀ pé ó kọ wọn nìyẹn.
A sọ pé A ní orí.
A lè yí.
Nítorí tí ibi tí mo lọ nìyẹn. Kò sí nǹkan tó ṣe é sọ pé odindi ló máa wà. Ṣùgbọ́n kí nǹkan má pọ̀ ju nǹkan lọ la máa ń sọ. Gẹ́gẹ́ bí èmi ṣe jẹ́, èmi ò dùn tẹ́ lọ́rùn. Nítorí pé bí kéèyàn wà níbi tí mo wà ní kíní, kí ló ń rò lọ́wọ́ kó lóun ò ro nǹkan kan, kò possible. Ó gbọ́dọ̀ máa ro nǹkan kan. Mo ti parí iṣẹ́ yẹn, o ò lè parí ẹ̀. Ó gbọ́dọ̀ máa rí lọ ni. Ó fi ara ẹ̀ ṣàpèjúwe fún wa. A ti sọ pé àdúgbò ó lè wọnú ọ̀rọ̀, challenge wà n'Ìbàdàn. You will still critically think about the name, that is àdìrẹ. Aṣọ òkè ló wà lókè yẹn, aṣọ wa ni. Ibi tá a bá rádìrẹ, tá a bá rí aṣọ òkè ńbẹ̀, a ṣìnà.
Bẹ́ẹ̀ni.
Ó máa ṣì wà nínú ẹ̀, nítorí wípé tá a bá ń sọ pé à ń gbé lárugẹ, àwọn èèyàn á sọ pé èmi ò kì í ṣe ọ̀rẹ́ ìjọba, ṣùgbọ́n gbogbo àwọn tó wà níbí náà a lè sọ pé wọ́n ń ṣọ̀rẹ́ ìjọba, nítorí gbogbo nǹkan tó ti sọ ń bí lẹ́nu náà, ọ̀rọ̀ nípa ìjọba náà sọ wípé wọn ò ṣètò fún wa. Ìkan nú ẹ̀ ni pé wọn ò jẹ́ ká jẹ́ èèyàn. Tí India bá wà níbí, a máa mọ̀. Tí Ghanaian bá wà níbí, a máa mọ̀. Nígbà tí èmi láǹfààní àti lọ sí Dubai, ó jẹ́ ká mọ̀ wípé ní dólè ní kì í ṣe pé a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nítorí pé a ta nǹkan mórí, kì í ṣe pé nítorí pé a jẹ́ màlè. Ìtorí bí ìlú wọn ṣe rí, atẹ́gùn máa ń fẹ́ gan, iyanrìn pọ̀. Tọ́n bá múra báyẹn, ó lè fẹ́ síyàn nímú, ó lè fẹ́ síyàn lójú. Nítorí pé a múra bẹ̀rù ṣe pé a kì í ṣe Kìrìsìtẹ́nì mọ́. Ìyẹn náà ń pè ní nínú àṣà. Ọ̀rọ̀ wà nú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Oúnjẹ wà nú ẹ̀. Aṣọ wà nú ẹ̀.
Orúkọ wà nù ẹ̀, ìkànṣó lélẹ́yìí nínú ẹ̀, ṣùgbọ́n ibi tóun ti wá ṣe tó fi pọ̀ kò ní pé ó mú ìdàgbàsókè mọ́. Ìyẹn nìkan tóbi lọ́tọ̀. Lára nǹkan tí ò sí nínú ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa òun ni pé ìgbà tó yìnbó dé, gbogbo àṣà tó wà lọ́wọ́ wa ṣe la dà á lẹ̀ tá wá tẹ̀lé wọn. Ìgbà tá a tẹ̀lé wọn yẹn kò jẹ́ ká rántí orúkọ wa mọ́. Ìgbà tí tá a tẹ̀lé wọn kò jẹ́ ká lè mọ oúnjẹ wa mọ́. Àwọn ìlú míì tí wọ́n wọ̀, wọ́n ṣe wọ̀ tiwa, wọ́n tẹ̀lé wọn pẹ̀lú wọ́n ṣe jẹ́ ni. Òun ló ń jẹ́ kí wọ́n sì lè máa ṣe báwọn ṣe jẹ́. Bíi kíni? Òyìnbó wá pẹ̀lú mọ̀ ni. Kò sẹ́ni tó lè sọ pé ìmọ̀ kékeré nínú ìdàgbàsókè ẹ̀dá. Ohun tí mò ń bá sínú ẹ̀ kò lè gbèrú. À á nímọ̀, ṣùgbọ́n à ní ìṣe. Ìṣe yẹn ni bá a ṣe máa máa ṣe nǹkan nínú ẹ̀ níṣẹ́ wà. Lára àwọn iṣẹ́ tó ti wà látètè kọ́ ṣe òun làdìrẹ. Nínú Bíbélì pàápàá, àwọn tí wọ́n ń ya nǹkan nínú iṣẹ́ yìí náà ni ó wà, craft.
Àwọn oníṣẹ́ ọnà.
Ọ̀nà wọ́n wà, wọ́n dẹ̀ wà establish nínú Bíbélì. Nítorí wípé kò ṣeé sọ pẹ̀lẹ́nu lásán o wípé museum wà, no, wípé tourism ti wọnú ẹ̀, no, kò ṣeé sọ lẹ́nu lásán. Tó bá yẹ pé ìyẹn ni èrè máa wọnú ẹ̀, ìyẹn òun ṣe kó da àdìrẹ láàmú. Tó bá yẹ pé lóòótọ́ là ń fẹ́ kó jẹ́ ibùdó kan tí wọ́n máa wọ̀ tán dẹ̀ máa ráṣà bẹ̀, aṣọ á pẹ̀lú. Tẹ́ ẹ bá níbi kékeré kan tán ti máa máa jẹun tá a dùn róbó tí ọ̀fadà wà bẹ̀, kò láìfì.
Àtẹ̀ràn ọ̀gbẹ́.
Ẹ̀yẹ́ yẹ kémi rántí wípé a ṣì ń ṣe ọdún bàbá wa lọ́wọ́, Professor Wọlé Ṣóyínká, ẹni tí Ọlọ́run fi sọ́kàn pé ká ṣètò yẹn ní ti Abẹ́òkúta. Ìgbà tó pè èèyàn méjì, àwọn méjì yẹn pè mí sí. So ìgbà tó pè mí sí, ọ̀rọ̀ tèmi máa kọ́kọ́ sọ láàárín pé àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe, àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe, àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe rè. Bó ṣe di ìlànà yẹn, wọ́n sọ nǹkan mímọ́, ṣùgbọ́n èyí tó tóbi jù ní ẹ̀ lẹ́ran ọ̀pẹ tó ń sọ yìí, nítorí ẹni tá à ń sọ yìí, ó gbádùn àparò gan, ó dẹ̀ tún máa ń dẹ̀gbẹ́. Lára nǹkan tá a máa ṣe tó máa jọ́ lójú, tó máa papọ̀ mọ́ lára, òun ni pé ká rán àwọn ọdẹ lọ sínú ìgbẹ́ kí wọ́n lọ pa ẹran wá, kí yẹn pẹ̀lú nǹkan tá a máa jẹ ń bẹ̀ jọ yẹn. Ìgbà tá a déwájú kábíyèsí Aláké, ìkan ṣo ẹni inú ẹ̀ kọ́kọ́ dùn sínú ẹ̀, ó lòun dẹ̀ ló máa ṣe. Wọ́n pe àràbà, wọ́n dá àwọn ọdẹ, alẹ́ ẹjọ́ 2 náà fi lọ. Mo ní fọ́tò gbogbo ẹran tán pa ń bì. Wọ́n pa ẹran lọ́jọ́ kìíní, wọ́n pa ẹran lọ́jọ́ kejì, Àlàmísì, Jímọ̀, Sátidé la ṣe la ṣe. Bí mo wá ṣe ní kán ṣe ni pé wọ́n ṣe yíyan, wọ́n ṣe aláta, a sè mọ́bẹ̀ nítorí pé a ti ṣe oúnjẹ lọ́tọ̀. A wá jẹ́ kí gbogbo èèyàn tó wà ńbẹ̀ ni wọ́n jẹ́ kí wọ́n ní adùn ẹ̀. Ohun tí mo sọ pé ìmọ̀ gbọ́dọ̀ wà nínú nǹkan tá a bá ń ṣe ni pé mo wá jẹ́ kí wọ́n ra nylon, wọ́n wá fi sínú ẹ̀ bíi wípé ẹ mọ bó ṣe ń ṣe nǹkan òyìnbó tó ní kálukú àmà ẹ. Ó ṣe mí láàánú pé Nítorí pé èmi ni mo ṣe pàápàá ètò tó pọ̀ jù lọ, èmi sì ní ilé, mo sì ní ẹran ọ̀gbẹ́ yẹn lé, nítorí ètò fèmí pọ̀ ju gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ jẹ lọ. Mo sì jẹ́ láàárọ̀ yìí. So tí mò ń sọ pé ni pé àwa kan wà tó yẹ pé a fẹ́ràn orílẹ̀-èdè tó yẹ pé a kọ̀ tẹ́mi wá bá bọ́ sí, òun la fi fi àjàjàgbara wọnú ẹ̀. Kò sí pé àwa ń ṣe kan ní àjàjàgbara tó wọnú gbogbo nǹkan tá à ń ṣe. Ibi tí ò ṣe tí ì ní tán ò ní pé èèyàn ń gbé ìgbésẹ̀ tó yẹ pé ìjọba ti kùnà láti ṣe ni. Ẹni bá dẹ̀ máa gbérù ìgbésẹ̀ yẹn, nǹkan kìíní ni pé ara máa ró, nítorí ìrìn àjò yẹn ò dùn ún ṣe kí ó má nípa lára. Tó bá máa ku owó mi lọ́wọ́ èèyàn, nítorí pé nǹkan tá a fẹ́ ṣe nìyẹn, àfi ká fi sínú ẹ̀, ká má ro títì wa. Ṣùgbọ́n ká ní nǹkan tí ààyè ti wà tíjọba ṣe, àárí bí tá a máa mú lò tàbí bí tá tí àwọn tó bá lọ ìlú òyìnbó tán bá jẹ́wọ́ fún wa, wọn ò lè padà ní o. Wọ́n ń rí ohun mèremère ní, wọn ò lè mú wálé. Bí a ṣe ń ṣiṣẹ́ bí náà ń ṣiṣẹ́ lọ́hùn. Tí IBEDC bá wọ bí nìsan bá sọ pé a máa sanwó ní Monday, á lọ àbí kò ní lọ? Tí iná ẹ ò bá ti sí ń bẹ̀, ó máa lọ ni. So yẹn ni pé àwọn ò rí bí sásì àfikún máa náwó. Owó yẹn ò dẹ̀ lè pọ̀ àfi tán bá mú wá bí. Ẹni wà ní London kò lè gbélé tó tóbi tó yìí. Ibi tí ilé ti wọ́n jù, Ireland pẹ̀lú flat lọ́dún lóṣù, oṣù kan ṣo is about €235 thousand, €2335 thousand ni o. Àwọn èèyàn rent bíi €300, ìdajì bíi ìdajì kínní, ìdajì ẹ̀ báyìí wá báyìí síbì, and that's about 700,000. Wọ́n dẹ̀ ń láti sanwó, so o ò lè jẹjọba lówó. But níbí rèé, àwa yan síbí, wàá gbé bẹ́ẹ̀dì kan sí ọ̀tún, wàá gbé bẹ́ẹ̀dì kan sósì, wàá gbé bẹ́ẹ̀dì kan sí, wàá máa lọ. Tó bá tó ẹ tí bá kúkú wà lóníkólóbó, màá fẹ́ kí yàrá kan wà ńbẹ̀, màá tún rent kan sí oníkólóbó, màá tún rent kan síbí. N tí mò ń sọ ni wípé ibi láyé wà, ṣùgbọ́n àwọn olùdarí wa, àwọn ni nǹkan tó ń dà wá láàmú, nítorí pé àwa náà pẹ̀lú. Ìkan tí mo wá fẹ́ sọ nínú èyí tó pẹ̀lú ẹ̀ ni pé bá a tún ṣe fẹ́ fi ìmọ̀ tiwa àtọ̀rọ̀ wa tún fi dá àwọn ẹlòmíì lọ́lá, ìyẹn ni empowerment tó wọnú ẹ̀. N tí ò sí ẹni tó kọ́kọ́ ẹni nínú àwọn tá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ nípa wípé curriculum wa, okay, maybe you wípé ọmọ 2 years, wọ́n á fún láì assignment pé kó kọ 1 to 500 wa. Àní kó nǹkan tó yẹ kó máa kọ́ gbogbo ìgbà yẹn ni béèyàn ṣe lè nífẹ̀ẹ́ pẹ̀lú èèyàn, béèyàn ṣe lè ṣe nǹkan pẹ̀lú ọwọ́, bó o ṣe lè mọ ohun. Kì í ṣe pé ọ̀rọ̀ subject kan. A sọ ọ̀rọ̀ yìí níbì kan over the weekend. In fact, ó dà pé lórí Splash FM mo ti sọ lórí Ojú Abẹ. Ìgbà tí a wá tún tún sọ, dókítà wa ló wà níbẹ̀. Dókítà yẹn wà lẹ́yìn kan náà, àwọn ọmọ Akin Olúgbadé yẹn. Ó ní wọ́n ṣẹ̀ ṣe operation fún ọmọ 9 years, ọmọ 9 years tó ń ṣe subject mẹ́sàn-án, 10, 12, táwa gbé backpack, because gbogbo òwe yẹn ló gbọdọ̀ kó wá síléèwé. Ó yẹ ọrùn ẹ̀, ṣùgbọ́n àní mọ̀ bàtà bá rẹ̀ nìkan tó wù mí báyìí ní 30 years, àní mọ̀ pé damage yẹn ti wà done láti kékeré.
Nígbẹ̀yìn gbẹ̀yìn, tó bá fẹ́ wọ yunifásitì, wọ́n á ní ṣé wọ́n á béèrè seven subjects? Mélòó? Márùn péré ni. Kí ló dé tí ò ṣe ti dojúkọ márùn yẹn? Inú mi dùn pé àwọn education wà níbí, àwọn wóbò wọ́n dẹ̀ tún ti dá ọ̀gá wọn padà, èèyàn wa náà ní ọlọ́kọ̀, wípé wọ́n ní láti túbọ̀ wo ẹ̀kọ́ wa. Ìkan tí ń wọnú ẹ̀ ní ti entrepreneurship tí mo sọ yẹn nísìn, wọn kò tí ì wọnú ẹ̀ tó yẹ pé a gbọ́dọ̀ mọ bá a ṣe lè fọwọ́ ṣe nǹkan ká tó kúrò níléèwé. Ìgbà tí wọ́n kọ́ ṣe 6-3-3-4, wọ́n fi sáàárín ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fúnra wọn náà tún dàrú wípé tó o bá ti ṣe 1 2 3 àkọ́kọ́, kì í ṣọ̀ranyàn kó continue. Ṣùgbọ́n wọn fúnra wọn lẹ́yìn ní ìsìn báyìí, kò sí technical college mọ́, so kò wúlò, kò sáàárín yẹn ń bẹ̀ mọ́. After JS, àyè àti ẹ̀tí lọ mechanic village wọn kò sí nínú ẹ̀. Ó pẹ̀lú nǹkan tá a sọ lẹ́yìn ní orí OGBC morning flight, wọ́n sọ̀rọ̀ nípa fake certificate. Mo ní báwo ni ò ṣe ní wà nígbà tó bá jẹ́ pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, you must be certificated. So wọ́n á lọ ṣàròdàrọ̀dẹ̀, kò sí wọ́n ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n inú mi dùn wípé lára irú àwọn èèyàn báyìí, wọ́n ń sọ wípé àwọn máa máa kọ́ àwọn èèyàn, wọ́n á máa kọ́ àwọn ọmọdé. Nǹkan tó yẹ ká mú kúrò níbí lè ní ni pé ministry bíi mẹ́ta sí mẹ́rin ló yẹ kó máa bá wọn ṣiṣẹ́: social welfare, education, culture and commerce and industry. Onímọ̀ pé commerce, nítorí pé ministry ayé àtijọ́ mo fẹ́ ṣàlàyé náà. Ministry ayé àtijọ́ làwọn àmọ́ 1980 lèmi ṣiṣẹ́ ministry. Mo wà ní home affairs. Nínú home affairs yẹn, ministry méje náà ti yọ lábẹ́ home affairs yẹn. Nínú ẹ̀ ní àti ń control 10 local governments tó wà gbà yẹn. Nínú ẹ̀ ní social welfare tó ti di ministry nísìn. Nínú ẹ̀ ní community wà tó ti di ministry. Inú ẹ̀ ní information wà tó ti di ministry. Inú ẹ̀ ní forestry wà tó ti di ministry nísìn. Then àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n dẹ̀ ní fire wà. Ni a ṣe sọ wípé kì í ṣe pé ká fẹnu jẹ́ tá a bá fẹ́ ìdàgbàsókè, kì í ṣe pé ká fẹnu jẹ́ nìkan, nítorí ọjọ́ èní tá a wá síbí, a ti mọ̀ kó máa fún wa lẹ́rù lọ o, because àwa wà nínú iṣẹ́ yẹn, ó dẹ̀ pẹ̀lú nǹkan tá a máa encourage wọn. I'm into concept and design, tó yẹ pé a lè wo nǹkan ká sọ pé bọ́n ṣe lè ṣe nì pẹ̀lú ìlànà bọ́n ṣe lè ṣe. Àti wá bí lẹ́yìn ó dùn ún sọ, wọ́n dúró tìyàn à ń lára àwọn tó bá bàrú àwa ṣe òun lè encouragement a máa ń fún wọn pé má dúró dé èèyàn kankan, ń tó lè ṣe yẹn ìwọ̀n, má dẹ̀ ya owó lọ ṣe o. Ń tó lè ṣe yẹn, kó máa wá gbogbo ibi tí àyè á ti lè wà fún ẹ. Bó o ṣe ń ṣe, máa kọ́ ọ̀yàn. Bó o ṣe ń ṣe, má dúró dé èèyàn. Bó o ṣe ń ṣe kíní yẹn, máa wo bí ó ṣe máa jẹ́ pé ó máa dé ọ̀dọ̀ mùtúmùwà. Ṣe rí, òótọ́ lówó wà lọ́wọ́ olówó, ṣùgbọ́n owó tó pọ̀ jù, owó tó wà lọ́wọ́ akúṣẹ̀ ni. Owó tó wà lọ́wọ́ akúṣẹ̀ gangan lówó ń gbà. Dangote ó ń ṣe ṣúgà, ó ń ṣe iyọ̀, gbogbo ilé náà ti ń lò ó. Gbogbo nǹkan táwọn ṣe, because owó wà wá gùn mọ̀. MTN, Airtel, they make more money from àwọn tó ń ra ₦100, ₦200. Irú àwa tá à ń ṣe monthly, irú àwa tá à ń charge 5,000 at a time, wọ́n make more money. Ẹ̀yin tẹ́ bá ti rí pé wọ́n wò sáyìn lọ́ba bá ra 200 wá, 200 tó rà yẹn, ó máa fi sọ̀rọ̀ tán lẹ́sẹ̀kẹsẹ̀, a tún lọ rà sí 200. Orí àwọn náà ti ń make owó mọ́ jù. Ń tábà máa ṣe, ẹ jẹ́ ká rò ó, lè ṣe máa rí pyramid báyìí. Àwọn tó wà lókè òkun, wọ́n ń gbádùn gan lóòótọ́, ṣùgbọ́n ìsàlẹ̀ ibẹ̀ ló ibẹ̀ ni àyè wà, ibẹ̀ lè ro tí pọ̀ jù.
Ibi tó ọ́fíìsì mi wà ní ìsìnkú máa kúrò bẹ́ẹ̀ lọ́dún yìí, because for the past 4 years mi ò débẹ̀, mo dẹ̀ ń sanwó rẹ̀. So tí mò ń sọ ni pé ìyá kan wà tó ń pè ní ìyá Kánkó. Àwọn tó bá ti pẹ́ ń pa iṣẹ́ kẹ́ wọ́n á mọ̀, particularly àwọn tó bá tún lọ sí poly. Kó tó tó aago 7:30, agbárí ojúkọ onírin yẹn, wọ́n á ti jẹ ẹ̀wà kan àti rice ẹ̀ tán before 7 in the morning. Ẹlòmíì throughout the day, even àwọn hòtẹ́ẹ̀lì ńláńlá, wọn ò dá sí gbogbo ẹ̀ throughout the day. Kí ló máa fà á? Student tó ń lọ school, ibẹ̀ ló máa kọ́kọ́ yà láàárọ̀. Ọlọ́kadà, ibẹ̀ ló máa kọ́kọ́ yà. Oníbíríṣọ pé ibẹ̀ ló máa kọ́kọ́ yà. ₦200 àwọn ti jẹun. Woman yẹn ló ra ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì wa. She bought it for over 25 million, whereas ibi tí Judah Parish kọ́kọ́ wà yẹn, abẹ́ Bodof ló wà bẹ́ẹ̀, tipa garage. Ẹ má bínú pé because tourism pẹ̀lú nǹkan táwa ṣe ń bí náà, àwa kan mọ Abẹ́òkúta bí ẹ̀yìn ọwọ́ wa. Those are the kind of things tá à ń sọ wípé kò dìgbà tó bá tó ìgbà tó ń sọ tí mo ní she should go and look for a space. What she exhibited last year was huge, big enough to be in a space. Go and look for a space somewhere. You can't be trading this nínú oníkólóbó yẹn. No, you need a space like this. And thank God, ìgbà tá à ń wá, tá à ń forí sọ yẹn pé má sọ pé lọ́rọ̀ yẹn ló máa wà ní Allen Avenue wa yẹn lòkèléwó ṣọ́ àwọn náà máa kọ́ gba gbowó yẹn tán. And òun lè ṣe máa ń rí i pé lójoojúmọ́ ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ máa ń change. Ẹ má bínú, àwọn ará ministry tó wà bí o, wọ́n bá ti sáré ṣe program kan àbí wọ́n ṣe CTS, wọ́n bá ti kó èmi náà fẹ́ ṣe business, wọ́n bá ti kó yẹn dé, àwọn àtàwọn àtàlà máa ń gbà lọ́wọ́ wọn, because wọ́n á fẹ́ ṣe ju ìyá sílífà tó ń ṣe ní Kútọ̀ lọ. Wọ́n ní, "No, no, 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 I want it this." Ọdún 2 kò lè gbé. Àwọn tó ń gbà táwọn fún ní 1,500, ṣé àwọn yẹn wá gọ̀? Àwọn yẹn ní staff wọn, àwọn yẹn ló máa mú bọ́ǹbìtà lọlé, á kó yẹ̀pẹ̀ sínú agolo, wọ́n bá wọn fi wọ́n bá dé one, two, three, four. Kò mọ̀ pé yẹ̀pẹ̀ lòún kà nínú agolo. So ìyẹn nìkan tá à ń sọ. And I love this location. It may not be the best, but it's starting point, you understand? But àwa la wa lè jẹ́ apostle to drive it, ká sọ fáwọn èèyàn ibì kan wà, and publicity ò ní tó. Àwọn tẹ̀ ń bá ṣe yìí náà, ẹ̀ túbọ̀ máa bá wọn ṣe. You keep being visible, you keep being visible, you keep being visible. You never thought you can use billboard the other time, but we said it and you used it. Nothing big. Thinking first, then all gains will come later. Thank you so very much.
Ẹ ṣé gan-an ni, mo dúpẹ́. Mi kò ń ṣe pé mo fẹ́ ṣèlérí pé mi ì ní jìnnà sí yín. Mi ní ọmọ mi, ó máa ń dáṣà kan, á ní, "Mummy, give me this, yes or yes? Will you give me yes or yes?" So the only thing tí mo ní láti faramọ́ yín òun ni bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ ni ni kò ń ṣe bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ni. Ẹ pẹ́ fún mi sà.
Àṣẹ, àṣẹ. Màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
Rí oríṣiríṣi. Mo dẹ̀ mọ̀ yí pé ohun gbogbo tá a ti sọ ní rere nípa Rónkẹ́, ó máa di mímúṣẹ lórúkọ Jésù. Èmi tí mo dẹ̀ wá jẹ́ ìyá fún ládùúgbò yìí, tí mo jẹ́ ìyá fún èyí tó tọpasẹ̀ mi débí, it will not bring reproach to the name of the Lord lórúkọ Jésù, but á jẹ́ ìyangàn fún mi ní orúkọ Jésù. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọba Olówu, ọmọ Olówu lèmi, ọmọ bẹ́ẹ̀ ni o, ọmọ Olówu lèmi náà.
Ọmọ Olówu òdùrú, ọmọ ajífepé ṣeré.
Ẹ ajífepé ṣeré.
Ọmọ ètò ìjà, ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlárì, òun kì í rọ́rọ́, àwí ìmẹ́nu kúrò ní tòun.
Ẹ ò bá bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé sà.
Kò ní máa là.
How y'all doing, guys? I have a quick update here. The video to Hunter's Prayer, that is Baba Mayowoloromi, should be out on the 19th of July 2024.
The video is going to be released across all streaming platforms, especially on the YouTube. As soon as that is out, kindly go on my YouTube channel. That is at Alani Nightingale. That is Alani Nightingale. Subscribe to my YouTube channel, like, comment your thoughts about the video, and share it with all your friends. Also, I am currently working on a new single track titled Oluwambe. Although Oluwambe should have been released this same week, but unfortunately I could only get a lot done in few moments. Moreover, Oluwambe is going to be released officially on the 26th of this same July. So these are the two projects that I got going on presently. Thank you very much for your support. Bye for now.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dè mí, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dá kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Salomon ló mú ní báyìí, òun ni ẹ máa wò.